Àwọn gómìnà ilẹ̀ Yorùbá ni yóò ṣètò ìsìnkú Akérèdọ́lù. Mẹ́ta nínú àwọn gómìnà ilẹ̀ Yorùbá ti ṣàbẹ̀wò sí ìdílé gómìnà ìpínlẹ̀ Ondo tó dolóògbé láìpẹ́ yìí, arákùnrin Rotimi Akérèdọ́lù. Lásìkò àbẹ̀wò ọ̀hún ni wọ́n ti sọ ìpinnu wọn di mímọ̀ nípa bí wọ́n ṣe fẹ́ ṣètò ìsìnkú àti ẹ̀yẹ ìkẹyìn tí yóò jẹ́ mánigbàgbé fún akẹgbẹ́ wọn tó kú sórí àlééfà yìí. Àwọn gómìnà ọ̀hún, Dàpọ̀ Abíọ́dún ti ìpínlẹ̀ Ògùn, Adémọ́lá Adélékè ti ìpínlẹ̀ Ọ̀ṣun àti Bíọ́dún Oyèbámijí tí ṣe gómìnà ìpínlẹ̀ Èkìtì pẹ̀lú amòfin Adébáyọ̀ Lawal tí ṣe igbákejì gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ ni wọ́n ṣàbẹ̀wò ọ̀hún sí ìdílé Akérèdọ́lù tó wà ládùúgbò Ìdí-Ìṣin lágbègbè Jẹ́ríkò nìbàdàn nírọ̀lẹ́ ọjọ́ Ẹtì Friday, ọjọ́ 29 oṣù kejìlá ọdún 2023 yìí. Ìyàwó olóògbé, abilékọ Bẹ̀tí Akérèdọ́lù, àwọn ọmọ ẹ̀ pẹ̀lú àwọn mọ̀lẹ́bí wọn ni wọ́n gba àwọn gómìnà náà lálejò. Láàárọ̀ kùtù ọjọ́ Wẹ́sídẹ̀ẹ́, ọjọ́ 27 oṣù kejìlá ọdún 2023 l'Akérèdọ́lù jáde láyé lẹ́yìn àìsàn ọlọ́jọ́ pípẹ́. Nígbà tó ń bá àwọn oníròyìn sọ̀rọ̀ lórúkọ àwọn gómìnà yòókù, Dàpọ̀ Abíọ́dún sọ pé a wá síbí lórúkọ ìdílé ara wa àti lórúkọ ìpínlẹ̀ kálukú wa láti wá kẹ́dùn ìpapòdà ọ̀kan nínú wa tó jáde láyé. Gbogbo wa ní ikú gómìnà Akérèdọ́lù ká lára nítorí wọ́n jẹ́ onígboyà èèyàn, bẹ́ẹ̀ ni wọ́n jà fitafita fún bí ipò ààrẹ orílẹ̀-èdè yìí ṣe já mọ́ ìhà ilẹ̀ Yorùbá yìí lọ́wọ́ àtàwọn nǹkan míì bẹ́ẹ̀. Àwa gómìnà ẹkùn ìwọ̀ oòrùn orílẹ̀-èdè yìí ti pinnu láti ṣètò ìsìnkú àti ẹ̀yẹ ìkẹyìn tí yóò jẹ́ mánigbàgbé fún ọ̀kan nínú wa tó jáde láyé yìí. A ti bá ìdílé olóògbé sọ̀rọ̀ nípa ìpinnu wa láti gbé ìgbìmọ̀ ètò ìsìnkú kalẹ̀ láàrin àwa gómìnà ilẹ̀ Yorùbá láti ṣètò ẹ̀yẹ ìkẹyìn àtàtà fún olóògbé gómìnà Akérèdọ́lù. Ọláwálé Àjàó ló ṣàkójọpọ̀ ìròyìn ọ̀hún fún Aláròyé Online Television.